TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ọ̀tọ̀ ní títọ́lú, ọ̀tọ̀ ní títọ̀lú, onítọ̀lú ní tòun ọ̀tọ̀ ọ̀tọ̀ oníléeṣẹ́ alára gbàyídá BGI TV. Ẹ gbọ́, mo tún ti dé lónìí gẹ́gẹ́ bí dédé ṣe ń dé o. Mo dé, mo dé bí ewé adé ṣe ń dé, mo bọ̀ bí ìtẹ̀bọ̀yè. Mo tún ti dé lónìí nípa pé àtúngbèdé o. Kí ni àwọn ìròyìn lóríṣiríṣi láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ TV. Ẹ wo àwọn ibi tí wọ́n kọ sí wípé kẹ́ ẹ máa buwọ́ lù ú lórí Facebook àbí lórí YouTube. Ẹ máa follow wa, kẹ́ ẹ sì máa bá wa subscribe sí channel wa. Ẹ bákan náà ni pé fídíò tẹ́ ẹ fẹ́ wò yìí àtàwọn tẹ́ ẹ ti wò tẹ́lẹ̀, ẹ máa bá mi ṣí àwọn débi wípé àwọn tó lọ́rọ̀ kí wọ́n lè máa gbọ́, kí wọ́n lè máa gbọ́ yé. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jájọ rìnrìn àjò pápápá láàrin ilẹ̀ Nàìjíríà. Ètò bó ṣe ń lọ lóde tí à ń pè ní ọ̀rọ̀ tó lọ, òun náà ni àmúwá sójú wòran yín báyìí látẹnu èmi Bàbá Gbàgede Mọ̀ lórí Facebook àti lórí YouTube. A wà lórí Instagram náà, gbàgedemọ̀_22. Bákan náà, ṣe ti gbọ́ wípé a ti wà lórí TikTok? A máa jẹ́ Bàbá Gbàgede Mọ̀ lórí TikTok. Ẹ̀yin ẹ sáà tẹ̀bẹ̀ tí máa ń tẹ̀ Bàbá Gbàgede Mọ̀, ẹ bá wa ń bẹ̀, ẹ follow wa ń bẹ̀ náà. Díẹ̀díẹ̀ lára nǹkan tá a ṣe ń bí, ẹ máa rí lórí TikTok náà. Àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ sọ lónìí, àwọn olórí wa ni mo fẹ́ bá sọ̀rọ̀, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ wà níjọba àtẹ̀yin tẹ́ ẹ wà nípò agbára. Ẹ̀yin tẹ́ ẹ wà nípò agbára, pàápàá jùlọ ẹ̀yin tí wọ́n rán sí wa, torí pé àwọn kan wà tí wọ́n rán sí wa, ẹ lọ fún wọn lóúnjẹ, ẹ lọ fún wọn lówó, ẹ lọ fún wọn nígbà, ẹ lọ fún wọn láwo. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní helms of affairs káàkiri gbogbo 36 states àti federal capital, bóyá ẹ mọ̀, aráàlú ara ní àwọn èèyàn, àwọn èèyàn ebi ń pa wọ́n. Tí federal government bá wá sọ pé àwọn ti rán wọn sí wa o, wípé refinery nǹkan kan táwọn ń dààmú lé lórí lọ́wọ́ o, bí ìta fi hàn wá lánàá fáwọn àtàwò fídíò yẹn, ìdùnnú kan níná, torí mo rí comment yẹn pé yes, inú àwọn èèyàn dùn pé ẹ̀hẹ́n, ó dẹ̀ ń parabolate tẹ́lẹ̀, ń tà fẹ́ kó o ṣe leléyìí, báwa ṣe refinery yẹn. Oríṣiríṣi èèyàn ló pè mí tínú wọn dùn wípé àárí gbọ́, àmọ́ pé bàbá yìí ti bẹ̀rẹ̀ refinery, ẹ wá bá wa bẹ̀ wọ́n kó ṣiṣẹ́ o. Mo rẹ́ni tó sọ fún mi pé ṣẹ́yìn mọ́ Tinubu, ẹ bá wa sọ fún kó rírí, mi ò mọ̀ rí, mi ò gbọ́ pa ẹ̀ rí, mo kàn máa wọnú tẹ́lì ni. Àmọ́ bí n tí mò ń sọ, wọ́n jíṣẹ́ fún wọn gbọ́. Àwọn èèyàn sọ pé refinery tí wọ́n ń ṣe yẹn, wọ́n láwọn fẹ́ kó ṣiṣẹ́. Ìkọ́nà àwọn tó ti ṣolórí rí ní kò ní ṣiṣẹ́, pé toró ti ṣòun náà rí, wọn ò jẹ́ ó ṣiṣẹ́. Ṣùgbọ́n tẹ́lẹ̀ yìí, lágbára Ọlọ́run, wọ́n máa tún ṣe tán, máa ṣiṣẹ́. December òun ni wọ́n fún wa ní gbèdéke dà, àwa ń retí ẹ̀ December pé kó ṣiṣẹ́. Ṣùgbọ́n àyàngbé ajá dùn, nǹkan kan lájẹ́ kata tó gbẹ̀ ló fà á tíjọba fi sọ pé àwọn fún àwọn tí wọ́n wà ní ṣàkóso state kọ̀ọ̀kan àti local government kọ̀ọ̀kan, Àtàwọn senators àtàwọn House of Reps members, wọ́n láwọn fóúnjẹ rán wọn sí wa, àwọn fowó rán wọn sí wa. Níbo wá ni wọ́n wà? Àròúnjẹ, àròwó. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé láwọn state kọ̀ọ̀kan, a rí i pé lóòótọ́ ni wọ́n pín rice, ni wọ́n pín wà, ṣùgbọ́n àwa state kọ̀ọ̀kan àrí kọ̀ọ̀kan. Àwa fẹ́ mú in táwọn grassroots, táwọn èèyàn ń sọ, àwọn táwa súnmọ́, torí pàwa la súnmọ́ aráàlú. Ó táwọn èèyàn ń sọ bébí ṣe ń pa wọ́n sí, àwọn tó wà lókè ò lè mọ. Sáwọn tó jẹ́nu inú AC láàárọ̀, inú AC lọ́sàn-án ni wọ́n máa wà. Mọ́tò wọn gan, AC ibẹ̀ ó burú ju fáànù pẹ̀ǹkẹ̀lẹ̀ tèmi lò nù lé lọ. Sáwọn yẹn náà fẹ́ mọ̀ pé yà jẹ nìkan, wọn ò lè mọ̀. Àmọ́ a máa mú wá báyìí káwọn èèyàn ò lè rí i. Bóyá tí federal government náà bá bá wa rí i, àwọn tí wọ́n kó oúnjẹ fún tán kówó fún, bóyá wọ́n á lè bá wa bí wọ́n pé iṣẹ́ tá a rán yín sáwọn èèyàn ẹ̀ jẹ́. Wọ́n bá láwọn jẹ, àwọn wo lẹ jẹ́ fún? Ẹ wo àwọn èèyàn, ìyà sì jẹ wọ́n. Bóyá wọ́n á jẹ́ bá wa jíṣẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn rárá ní àwọn èèyàn gidi tààrà tí kì í ṣe kékeré. Àwọn èèyàn dẹ̀ ń lo ipò lera wọn lórí. Mo rí fídíò kan ní àárọ̀ yìí, ó bomi lójú mi, omi jábọ́ lójú mi, omi jábọ́ lójú mi. Individual ṣe màmá kan àtọkọ wọn láti Amẹ́ríkà, àwọn màmá ẹni tọ́lọ́ mọ̀ ní máa ń pè wọ́n. Ẹni tí a gbé wá lánàá tó ní cancer, as usual, wọ́n tún $400, $120, 125 níṣirò 100,000, wọ́n tún fi ránṣẹ́ sẹ́ni yẹn. Àwọn ṣà náwó sí, wọ́n ṣà náwó sọ́mọ Nàìjíríà kán lè mọ̀. Màmá yẹn náà ni wọ́n fún wa lówó tá a fi ra rice tá a pín fún àwọn èèyàn tí yà ń jẹ. Apli ẹ̀ ń bí báyìí, àrí bí gbogbo àwọn èèyàn ṣe ń ṣàdúrà. Àwọn màmá yẹn náà wo àtọkọ wọn jẹjẹ mọ̀ pé inú wọn dùn débi pé wọ́n tún pè mí, wọ́n tún fún mi lánàá owó nísìnyí, lọ ra rice tó pọ̀ àtẹ̀wà kó máa há fáwọn èèyàn. Látó ti ràjọ rẹpẹtẹ, a tún máa àtúntẹ̀ àti ẹ̀ tí ń ha bẹ̀t kò ìtàn ni. Mo fẹ́ kó pọ̀ dáadáa tá a ti há. Chọ́ọ̀chì kan wà tá a fẹ́ lọ há wọn sìn, àwọn àsàlátù kan náà wà tá a fẹ́ lọ há wọn láwọn tá a mọ̀ pé wọ́n nídìí oúnjẹ yìí. Then àwọn ará àdúgbò àtàwọn ibi táwa náà súnmọ́, àwọn kọ̀ọ̀kan ti ń gbà lọ. Tá a bá ṣe tán, á tún kó pọ̀, á tún fi hàn káwọn náà lè mọ̀ pé owó tí wọ́n fún wa àná. Bí individual aráàlú bá wá ń ṣe léyìí, ẹ̀yin tí wọ́n wá dìídì rán sí wa ń kọ́? Ẹ̀yin tí wọ́n dìídì rán sí wa. Mo wo fídíò yẹn láàárọ̀ yìí, mo wo báwọn èèyàn ṣe ń du oúnjẹ mọ́ mọ́tò, wọ́n ṣe ń so mọ́ mọ́tò. Ẹnìkan, bóyá olóṣèlú ni o, bólówó ni o, kò sáàyè mi bó ṣe jẹ́, òun náà tún wá bọ́lẹ̀ kó dúró kó máa pín oúnjẹ yìí. Ó wá jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn èèyàn ó ń lọ, àwọn èèyàn dẹ̀ so mọ́ mọ́tò yẹn, wọ́n ṣà ń gbé ìtọ́ tágbára wọn ká nínú ẹ̀. Ká máa fìyà jẹra wa bí ìgbà pé èèyàn fẹ́ fún ẹdìyẹ lóúnjẹ tó wá fóúnjẹ yẹn dẹ́dìyẹ láàmú. Mo wò ó títí omi dẹ̀ ń bọ́ lójú mi pé ọjọ́ wo la dà báyìí ní Nàìjíríà, níbi ìwà ìkà, ìwà àjẹbánu, ìwà ìmọ̀tara ẹni nìkan tá à ń ṣe nílùú yìí. Bọ́n bá ràn yín sí wa, ẹ̀yin olóṣèlú, ẹ jíṣẹ́. Ẹ jẹ́ ká wà ní comfort zone wa, káwọn tán fi rán yín sí wa yìí kó máa kàn wá lọ́wọ́. Bó báwọn lórí ìtún kan lẹ́pẹ̀ ní bí landlord association lẹ́ máa ránṣẹ́ sí ni kán wá gba tó ń jẹ oníkálukú. Ntọ́ dẹ̀ fi rán wa sí, ntọ́ fi rán yín sí wa náà ní kẹ́ ẹ fi jíṣẹ́ fún wa. Ẹ wo fídíò tí mò ń sọ yìí.
Àjọ pín ni. Wọ́n àjọ pín ni. Àjọ pín ni. Ẹbí mi lẹ́jọ́. Àjọ pín ni. Àjọ pín ni. Ṣùgbọ́n àjọ pín ni. Èèyàn mẹ́rin
Ẹ wo ohun tán sọ wá dà ní Nàìjíríà. Oníkálukú wá di ẹni bá kọ́kọ́ gbà ń bẹ̀ ni. Oúnjẹ tó yẹ kán fún wa ní comfort zone, ká wà lórí ìjókòó, kán gbé wá bá wa. Oúnjẹ tó yẹ ká wà lórí ìjókòó, kán gbé wá bá wa, ó wá di nǹkan tó jẹ́ pé ó di káwọn èèyàn máa lura wọn kí wọ́n tó rí jẹ. Ó di nǹkan tó yẹ kó àfi kán máa lura wọn kán tó rí jẹ. Ó di nǹkan tó yẹ pé àfi kí wọ́n máa wrestle kán tó rí gbà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn kan wà, àjẹdànù làwọn ń jẹ ní tiwọn. Oríṣi èèyàn méjì ló wà Nàìjíríà. Àkọ́kọ́, òun làwa tó jẹ́ pé mẹ̀kúnnù. Ẹlẹ́ẹ̀kejì làwọn tó jẹ yó, àjẹyó, àjẹṣẹ́kù, àjẹdànù. Bọ́n ṣe ń ṣe sí owó, bẹ́ẹ̀ náà ni wọ́n ń ṣe sóúnjẹ. Wọ́n gbowó fún wọn, wọn ò ní fún wa. Wọ́n fi nǹkan rán wọn sí wa, wọn ò ní kó lẹ̀. Kí lẹ̀ṣẹ̀ wa tí ò tí ì yé mi? Kí lẹ̀ṣẹ̀ wa Nàìjíríà? Kí ni tá a ṣe? Ẹ wọ àwọn yìí oníyà. Bẹ́ẹ̀ lómi, bẹ́sẹ̀ lómi bá bẹ́sẹ̀, ẹ wo báyọ̀ ṣe ń Olúwa o. Bẹ́sẹ̀ lómi bá jábẹ̀ yẹn gbá, ó dáràn, ó tún di kán máa wó owó tó máa fi treat ẹ̀. Bí mọ́tò dẹ̀ tẹ̀mí lẹ́sẹ̀ nú wọn bẹ̀. Ebi ń pa àwọn èèyàn ni, ebi ń pa wọ́n ni. Ẹ́ federal government adẹ̀rí tó jẹ́ pé wọ́n sá release àwọn owó kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, alọ́lárí àràbọ̀. Níbo làwọn owó yìí wà? Kí náà fi ṣe? Àwọn tí wọ́n gba owó yìí, kí náà fi ṣe? Àmọ́ ibi tán kó sí. Wọ́n gbé contract fún wọn, wọ́n á jà bẹ́ẹ̀. Títì tó yẹ kán ṣe fún wa kó di tá a máa lò pẹ́ títí títí tí tó bá ti ṣe títì tó yẹ kán fi ₦10 ṣe, tó bá ti fi 20 kọ́bọ̀ ṣe, tó dẹ̀ àyà fọ̀dàkùn lójú, ó parí. Ìwọ bá máa tóṣù 6, àṣírí títì àtú. Wọ́n bá máa wí wá ní tírélà tó ń gborí ẹ̀ ní ẹjọ́. Títì wo ni tírélà kì í gborí ẹ̀? Kí ló dé táwọn ṣe títì tí tírélà ò lè gborí ẹ̀? Bọ́n ṣe omi, wàhálà. Bọ́n ṣe ná, problem. Bẹ́ẹ̀ lẹ́ ṣe bíríìjì, bọ́n bá ṣọ́ra, Ọlọ́run má jẹ́ kí casualty wà ńgbò bá já láàrin méjì. Kò wá sí nǹkan quality mọ́ nílùú ìtàwọn èèyàn ready láti ṣe. Lóye jẹ́ pé ẹnì kọ́kọ́ sínú comment fídíò tí mo ṣe níjẹta no tí mo ṣe lánàá, ẹni yẹn ní, "Bàbá Gbàgede, ẹ sọ fún wọn pé tí wọ́n bá fẹ́ fọ Nàìjíríà mọ́ lóòótọ́, ẹ sọ fún wọn pé corruption ní kọ́kọ́ mójútó," which is correct. Oníkálukú wá ń ṣe tiẹ̀ bó ṣe wù ú. Oníkálukú ń paint ìlú yẹn ní black black colour. Orúkọ wa ò dá lókèrè, orúkọ wa kò dá lókèrè. Àwọn contractor nulẹ̀ a máa ṣe tí wọ́n ń bí. Àwọn tí wọ́n láwọn náà tí wọ́n pera wọn lọ́mọ Nàìjíríà tó ń travel, tí wọ́n lọ ń ṣe business, àwọn náà tún oríṣiríṣi làwọn náà tún dánwò ń ta. Ẹ̀yin náà ẹ̀ wò ó, iyì àtàpọ́nlé tí wọ́n máa ń tà fún ẹni tó bá mú passport ìlú mi dání, kò sírú ẹ̀ fọmọ Nàìjíríà, àfi kán má rí green passport yẹn. Wọ́n máa nawọ́ báyìí ní dúró sẹ́gbẹ̀ẹ́. Kí lẹ̀ṣẹ̀ wà? Corruption yẹn ni kí president wa kọ́kọ́ bá wa mójútó. Ọdún náà o, mo rí ẹnìkan nínú àwọn ministers wọn, ó wu ìwà kan tínú mi dùn sí gan-an. Tó bá lè keep ẹ̀ up bẹ́ẹ̀, ẹ jẹ́ á wash out fún Nàìjíríà. Láìpẹ́, ìlú yìí máa kọrin ayọ̀. Kí Tinubu tó kú òǹbẹ̀ tẹ́mi wò yìí, ìjọba yìí tó bá lè ṣe báyìí ó, tí kì í bá ṣe pé torí pé gbogbo wọn náà ni wọ́n máa ń kọ́ gbìyànjú níbẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Nígbà táwọn kàbá àtàǹsọ ìbá dé, wọn á halẹ̀ mọ́ wọn, á yà kó gbá sílé. Àdúrà mi sọ́lọ́ ní kélé má rí bẹ́ẹ̀. A ti jìyà jù lù yìí ju pé ká má padà jọrọ̀ lọ. Dandan ni we must enjoy the efficacy of this government. It is compulsory. Ó ti di dandan. Now, wọ́n gbé contract fẹ́ nìyẹn látàyè Buhari. Ọmọ Yíbò ni o, ilẹ̀ Yíbò náà ní contract tó gbà. Kò rántí mọ́ pé family òun lè kọjá lórí títì yẹn. Kí n tóun ṣe síbẹ̀? Ṣé Alex Badeh ni? Tí mi bá ṣe, ó dà pé Badeh ni, àbí kan náà tó ṣàjò owó wa kó ṣá láyé Goodluck Jonathan lẹ́ni yẹn ti jówó kó. Nígbà tó dáyé Buhari, òun ló gba contract títì yẹn, òun náà ló kó owó títì yẹn ná. The same títì náà ló ti l'accident tó kú sí. That is God for you. The same títì tó gba contract ẹ̀ tí ò ṣe náà ló padà kú sí. Irú ẹ̀ náà lọkùnrin tí mo fẹ́ fi hàn wáyìí. Òun gba contract látàyè Buhari, ó dẹ̀ ṣe contract yẹn rábà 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 bó ṣe wù. Now, ìjọba míì ti wá dé, Dave Umahi, ìyẹn ni wọ́n fi ṣe, ó dà pé òun ní minister for works. Ó wá dé títì yẹn lórí, ó wá gbọ́, ó fi yá. For the first time mo gbọ́ tí mínísítà máa lanu sọ fún contractor pé, "Are you not ashamed? That are you not ashamed of yourself? Ó pe léyìí tó ń ṣe yìí ní títì." Ó ní mi ní fún ẹ ní owó ẹ, mi ní sign owó ẹ mọ́ o. Èyí tó ti sign tó ti gbà yẹn, mo fún ẹ. Nígbà tẹ́ni yẹn gbọ́ pé mínísítà ń bọ̀, ó wá sáré fi yẹ̀pẹ̀ tán lẹ̀ lójú. Corruption yẹn ti so, ó ti so high ní Nàìjíríà débi wípé àti military o, àtolóṣèlú o, kò sẹ́ni tó ṣe é gbèjà nu àwọn méjèèjì, torí kò sẹ́ni tó ń gbé gẹ̀ẹ́sì tí ò ní sọ́pàkọ́. Ìfẹ́ ìlú ló yẹ ká kọ́ ní, ṣùgbọ́n ìfẹ́ tara wọn náà máa kọ́ ní at the detriment of ìlú. Ẹ ṣe títì, ó máa jẹ́ death trap fáwọn èèyàn. Ẹ wo bí omi bó ṣe ń gbéyàn lọ nísìn lójú títì, lójú títì omi ń gbé mọ́tò lọ. Ńgbà tí bẹ́ẹ̀ bá ti di water lodge tó dò bá rọ̀, ó máa dọ̀gbàrá ni lójú títì tí mọ́tò ń rìn. Á kàn omi yẹn á kún débi kó máa gbé àwọn èèyàn lọ. Ọkùnrin gba contract yẹn, ó rò pé business as usual. At least bó tiẹ̀ jẹ́ halẹ̀ náà ni èyí tí wọ́n ra wọlé yìí, tó bá tiẹ̀ lè gbé dọ́dún 4 àkọ́kọ́ yìí, Nàìjíríà change, Nàìjíríà change. Tí kítòkè máa pò lókè, kí ti ìsàlẹ̀ máa pò sàlẹ̀, bí mínísítà eléyìí ṣe ń ṣe tiẹ̀, kí ní mínísítà tọ̀hún náà máa ṣe tiẹ̀, kí gbogbo ẹ̀ wá jọ pàdé. Lóòótọ́ akúgbọ́ pé ó lè gbé ò lè gbà ní ẹni corrupt náà ló máa ló pọ̀ jù nú wọn, àmọ́ the little tó bá wà nú wọn tó bá ready láti ṣe báyìí, kọ́ ló ń bá wa lò sí dáadáa. I was so impressed nígbà tí mo rí tútí máa yẹn pa. Inú mi dùn. Mo wá rántí Babátúndé Rájí Fáṣọlá lánàá lẹ́kọ̀ọ́. Mo rántí governor, former governor Ìbíkúnlé Amósùn l'Abẹ́òkúta, lógùn State. Àwọn máa gbéṣẹ́ fún contractor, àwọn alọ́ngbà tí contractor ò rò tẹ́lẹ̀, wọ́n á condemn iṣẹ́ yẹn mọ́ contractor lọ́wọ́. Àwọn alọ́ wọn lọ supervise contractor fúnra wọn, wọn ràn yàn lọ. Àwọn méjèèjì wọn dẹ̀ jọ rule gbà kan náà, àmọ́ wọ́n mọra wọn, wọ́n ṣe dáadáa. Ẹ jẹ́ àwọn ohun tí mò ń sọ yìí.
This is on Sukuk or what?
No, it's not on.
On budget.
Budget.
You have to, the controller and the director and the contractor will have to go and see the legal department. I don't see you being able to do this. If you're going to go into partnership with somebody who knows how to do the work for the benefit of the people of this area, that will be good. It is so terrible to say you have covered 5 kilometers and there is no evidence of the 5 kilometers so far covered. But we, however, are recommending redesign. We keep 9 meter width and then do drainage, this to this. So If you get a contractor who knows what he's doing, we can look at it. But you have to write to stop further payments on the job until we have done that. And my advice to our people, especially when you are from Southeast and you have job to do for Southeast, look at the kind of suffering these people are passing through. And so we should be able to have conscience. We should have conscience. And there are a lot of settlement in this place. You're telling me gully this, gully that, and all the stuff. Why didn't you start from the major road and be coming? Or is said to be the place you did?
We actually started from the major road, but when these trucks, when the road cut.
So you didn't build it for trucks?
No, we built it, but the design wasn't for those heavy trucks with cement, chipping, and so on. So the supervising engineer advised us to jump that area until the state has been able to do.
Much I can do for you, sir, is to forget about the 495 million we paid you. I will not tax you. But 840 we will not pay. If you like to do the job, you get a contractor. We now sign an addendum to the contract, redesign the contract for the sake of God and benefit of the people. But if you want us to make trouble, I'm ready. And you will not get one kobo from this 495. We'll retrieve the money from you. But if you want to pity the people, we settle amicably. But nobody will pay one kobo outside the 495. You have something to say?
No, what I have to say is that I can't make trouble with the Honorable Minister.
No, it's normal.
No, With the Ministry of Work, where I've been working, I've done a lot of job. I've been giving commendation.
If you have been, If you have been, no, sir.
I've been giving commendation.
If this is the way, I beg, I'm not.
They did not pay. If you look at it, a job of one point something billion.
Oga, you should be ashamed of yourself for this kind.
Oga, Oga, you should be ashamed of yourself for constructing this Odogun and call it road for us. But especially you are from Southeast and you are giving contract to construct road for Southeast. You have collected 498 million. Ṣé ẹ rí bí abára wa Nàìjíríà? That contractor has collected 498 million. Jọ̀ọ́ máa bá mi show death trap tó construct tó pè ní ọ̀nà tuntun. Ngbò máa parọ́, ẹ wọ ọ̀nà tuntun fọ́dún, ẹ wo ọ̀nà tí new contractor tó gba 498 million sí. Ẹ rí pé construct ọ̀nà yẹn dáadáa. Ìtọ́ ń pè corruption Nàìjíríà rèé. Ó ní ò jẹ́ kí ìlú yẹn débì kan. We are too gullible for these worldly things. 498 million tó ná tó gbà yẹn, I am too sure kò ná 20 million sọ́nà yìí. Ẹ̀ṣẹ̀ bọ́n ló ti dodo. Ẹ wọ ọ̀nà tó construct tó torí ẹ̀ gba 498 million. For us to know how stupid, how fools we are in this country. Fortunately, Dave Umahi ní òun máa gba contract. Ó tún rẹ, in fact, wọ́n wá kí yẹn tó sign 890 something million tó tún fẹ́ gbà jáde nìyẹn ní kó wá fojú ara òun wo in tó fi 498, 495 million ṣe. Nígbà tó máa give excuse, ó láwọn truck tó ń kó cement ni wọ́n bá bẹ̀jẹ̀ nígbà táwọn tó ṣe tán. Ìyẹn ní so títì tó ń ṣe yóò ṣe fáwọn trucks. Ó ní we intentionally abandon them until when state governors can construct roads for the trucks. Very useless and stupid set of people. A lot of contractors wà bẹ́ẹ̀ o, tọkọ̀ máa fi yẹ̀pẹ̀ ju títì lójú. Tó bá ti kó bitumen sí, ó tán, á máa wá dángbìnrin ẹ̀rọ pọ̀ náà ni. Ẹ fún lóṣù 2, àṣírí á tú. Àwọn ti gba tó máa gbà, wọ́n ti bẹ́ lọ. Tinubu bàbá, èmi bẹ́yìn ni bí n tẹ́ni tó kọ sí comment yẹn kọ lánàá wípé if tell this man, if really he want people to see the efficacy of his government, he should tackle corruption. Let that corruption begins with this set of people. Umahi ti sọ fún pé láyé òun ò ní sign 800 kìíní kan million tó kù. Ẹ wo títì tó fi 495 million ṣe. Who is fooling who? But ẹ má blame ẹ o. Ibi tí gba contract yẹn jáde, ṣe mọye millions tó fi gbà jáde? Ẹ mọye tó ti gbà lọ́wọ́ ẹ̀ ń bẹ̀. Àwọn tí wọ́n máa tọ́ máa sign gbogbo papers ẹ̀, ẹ mọye táwọn yẹn náà gbà kóun náà tó mobilize the site. All those areas òní government of the day náà gbọ́dọ̀ yẹ̀ wò. Àwọn òṣìṣẹ́ ìjọba kan wà tó jẹ́ pé wọ́n ní bastard money, torí pé wọ́n rí owó ọ̀fẹ́, wọ́n rí bù lójoojúmọ́. Ọ̀dọ̀ wọn ní contract ti ń jáde tí wọ́n lè ju tẹni tó fẹ́ ṣe, tó fẹ́ execute contract gan lọ. Èèyàn gba contract one point something billion, ó ti ná ₦300 million sọ́dọ̀ tiyín. Ìgbà míì gan á ti ná 500 million sọ́dọ̀ tiyín. Ẹlòmíì máa sọ fún wọn ni pé contract tó gba 50-50 ni, ọ́fíìsì wa á withhold 50%, ìwọ náà máa kó 50% lọ. Ẹni wàá ṣe bẹ́ẹ̀, ṣe bí n tóun ló máa ṣe sórí ilẹ̀. Ẹ tí ẹ̀rọ tàwa mẹ̀kúnnù, ẹ̀rọ àwa tẹ̀ ń torí ẹ̀ ṣe títì, ẹ̀rọ àwa tá à ń san tax ló ṣe jẹ́ pé ńgbà tẹ́ bá máa tún kọjá lórí títì ọ̀hún, kò bá wa tóṣù 2, ẹ ó ti di kòtò. A máa wá wò pé àwọn ṣe construct títì yìí ní nàá. Wọ́n á dẹ̀ ti gbé sínú pépà, sínú nǹkan tí auditor máa audit, àwọn construction of 500 kilometres road, 5,000 kilometres road, wọ́n á ti kọ́ síbẹ̀ at the cost of ₦5 billion, paperwork. Corruption yẹn wá mọ́, ó mọ́ Nigerians lára débi wípé kódà àwọn tán láwọn ṣe foreign businesses, àwọn náà wọn ò yẹ kú ònú ẹ̀. Olóṣèlú ń ṣe tiwọn, ọmọ ìlú náà yà ń ṣe tiẹ̀, oníkálukú wá yọ gbóngbó. Àwa lu Nàìjíríà ẹ̀ nígi fọ́ pátápátá, lù lójú fọ́ débi pé there is nowhere in any part of the world tí wọ́n trust Nigerians mọ́. Nowhere. Àfàwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí wọ́n ní outstanding performances lọ́wọ́. Ojú aburú náà fi tó bá tẹ̀lé gbọ́ pé Nàìjíríà ni ẹ́, they start to be suspicious of us. Ọgbọ́n wo lọmọ Nàìjíríà ò gbọ̀n ná? Ọgbọ́n wo ni ò sínú brain wa ná? Tó tiẹ̀ ráwọn bọ̀dá mi ní East èèpà tí wọ́n yẹn tún ó tún lọ́mọ rí. Kò síbi tí wèrè ò sí o, kò síbi tí ò sí, torí àwọn orúkọ wà, àwọn orúkọ kan wà náà tá à ń gbọ́ lẹ̀ Yorùbá tó jẹ́ pé tí wọ́n bá sọ drugs, àwọn tó export drugs, tó ń deal nù drugs, àwọn tó ní star major general bí general gan ni wọ́n gbà nú ẹ̀, tó dẹ̀ jọ ọmọ Yorùbá, but ó pọ̀ ní area kan ju area kan lọ. Nígbà tí èèyàn sọ fún àwọn aláàbòlù wípé epo lòun gbé lọ sílùú òyìnbó, ó normal now. Nígbà míì a máa export epo, èèyàn ẹlòmíì a máa export iṣu. Mi rò pé òróró ohun ìròpọ̀ jẹ́ kó gbòòrò bẹ́tẹ́ epo, wọ́n lè kágò epo, wọ́n lè kágò iṣu, wọ́n máa atagúngún, gbogbo nǹkan, àwọn nǹkan táwọn èèyàn ń jẹ. Epo tẹ́ rí yẹn, tẹ́ bá dé Dubai, ẹ bọ́ ọmọ Nàìjíríà tó ń ta oúnjẹ ń bẹ̀ bíbà. Bẹ́ẹ̀ náà làwọn abroad káàkiri káàkiri káàkiri, àwọn different countries. Àwọn epo wa náà ni wọ́n ń gbà, ni wọ́n ń lò láti fi sí oúnjẹ. Àwọn míì dẹ̀ export epo yìí lọ sí abroad for industrial usage. Industrial usages, àwọn àìmọye àwọn companies tó ń ṣọṣẹ, àìmọye wọn tó ń lo epo, epo pupa, epo jíjẹ, wọ́n máa fi ṣeré, wọ́n máa fi ṣọṣẹ àti nǹkan míì náà. Ẹ̀yin wá sọ pé export epo yìí, ike epo wá di kòkè all of a sudden. For you to know the level of corruption tó ti jẹ cankerworm, tó ti sọ̀rọ̀ ẹ̀ di cankerworm, tó ń jẹ liver flukes wa nílùú yìí. Economy wa, corruption náà ló kó bá. Àwọn olórí wa, corruption náà ní. Ọmọ ẹ̀yìn ah escape lónú corruption. So corruption is just the order of the day. Gbogbo walks of life dẹ̀ ló wà Nàìjíríà, although it's not peculiar to Nigeria alone, it's all over the world.
But percentage ẹ̀ ó high bìkan ju bìkan lọ. And not until when corruption is being tackled, ìlú yìí máa wà lójú kan bó ṣe wà yìí ni. Ẹ wo àwọn ọkùnrin wọn láwọn export epo náà sọ o, but I was shocked to my marrow when I saw the quantity of cocaine tí wọ́n dì sínú epo. Ebi ke epo lápè bí ọba lọ abroad sí, ó di kọ́ máa wà skeptical lórí epo. Epo tó jẹ́ pé ńgbà máa gbé last pé mo gbépo lọ, nígbà mo lọ Saudi, mo gbépo dání, adẹ́fi sọ́bẹ̀ tá a fi bọ̀ ni. Tá a bá ti wrap ẹ̀ lẹ́nu, tá a ti dè lẹ́nu padé pé kò ní dànù, ẹ̀tún wá fi pépà yí pa, àtúnlẹ̀ pa pátápátá, àwa ṣẹ̀ kó sínú aṣọ. Otherwise wọ́n á gbálẹ̀ ní airport àbí tá a bá cargo ẹ̀ tá a fi ṣá luggage. Nísìn ibi táwọn guys ń tán ṣe yìí, ó máa di tán máa yọ epo sílẹ̀. Kódà kí wọ́n rí nínú ẹrù cargo, wọ́n á wá pé ẹni tó lẹ́rù pé kó wá yọ dànù. Àwọn arábí dẹ̀ lọ, wọ́n dẹ̀ tó epo ikú. Téèyàn bá ti rí keg epo náà, yẹn máa rò pé epo ni. Mi ò mọ ẹni tó fún àwọn custom yẹn lọ́wọ́ bí immigration dẹ̀, àwọn NDLEA yẹn, mi mẹ́ni tó fún wọn lọ́wọ́ tí wọ́n fi get kìíní yẹn, different quantities, gbogbo about five kegs ìkìdá cocaine. Ẹ wo nǹkan tí mò ń sọ ni. Ṣé ẹ rí tútọ́ ọmọ Nàìjíríà ń pa? Ẹ wo ìsọlẹ́nu tó ga. Ṣé ẹ rí corruption nílé, corruption lóko? Ibo la fẹ́ sá sí? Bíjọba bá ń ṣe tiẹ̀, tọ́wọ́ ọmọlẹ́yìn náà ń ṣe tiwa. Ṣé eléyìí nísìn kò tí kó bá wọn tí wọ́n ń ṣòwò epo yẹn tó ń gbé lọ ìlú òyìnbó? Ìtòṣe yìí nísìn, ó di kí àwọn agbófinró NDLEA kan tún fewé sóbì. Anybody tó bá ti répo lọ́wọ́ ẹ̀pọ̀, epo ló ń gbé lọ o, ó dáràn. Whereas ìyẹn lè máa gbépo tòótọ́ tòótọ́ lọ, ó lè jẹun tí yẹn fi ń jẹun, tó fi ń bọ́yàwó bọ́mọ nìyẹn. Ẹlòmíì ti wà ní òwò yẹn, kì í ṣe 10 years, kì í ṣe 20 years, tírú eléyìí ò ṣẹlẹ̀ rí. Ta ló jẹ̀bi? Ṣèjọba ló jẹ̀bi ni tán sọ̀lù dàbọ̀n ṣe dà yìí, àbí Àwa ọmọ ìlú táwọn náà ṣe ohun tó ń ṣe, ta ló jẹ̀bi náà méjèèjì? Ṣé lè bójú mu ṣó ṣe é rí? Ara corruption kan náà tí mò ń sọ, ó ní káwọn èèyàn máa gbéra wọn lé àwọn èèyàn lórí, kán máa lo ipò wọn ní ìlò ti pé kò sírú àwọn, kò sẹ́ni tó lè mú wọn. Bọ́ wà nípò kan, wọ́n máa fi intimidate aráàlú ni. Ara àwọn corruption tí government of the day need láti tackle òun rèé: security fáwọn tó ń ṣe import and export, security fáwọn ọmọ ìlú, kí wọ́n kọ́ kojú bọ gbogbo ẹ̀, kí wọ́n rí i pé wọ́n fọ corruption yẹn mọ́ ń bẹ̀ if possible o, torí bẹ́ẹ̀ mi ṣe ń wò yìí, ó ti dẹ̀jẹ̀. Èwo ni kéèyàn jẹ́ agbófinró kó tún máa fi òfin ẹ̀, kó tún máa fi intimidate àwọn èèyàn? Of recent, incident kan ṣẹlẹ̀ l'Àbújá. Incident kan ṣẹlẹ̀ l'Àbújá. Arákùnrin kan, tailor ni arákùnrin yìí. Ó lóun máa ń bá one woman, event planner kan, òun máa ń bá ránṣọ. Ó dẹ̀ ti ń tó bí 5 years tán ti jọ ń nájà wọn bọ̀. Ó jẹ́ pé tọkùnrin yẹn bá bá rán, òun ló mọ ibi tó ń kó lọ bẹ̀ tí event planner ni. Mo rò pé tó wá jẹ́ bóyá ìyàwó tàbí kó jẹ́ staff sí ìkan nínú àwọn company tá a mọ̀ tó lórúkọ gan ní Nàìjíríà. At the end of the day, arákùnrin télọ̀ yìí, olóbìnrin gbé aṣọ mẹ́fà fóun, ó wá fi ìkan lé tó jẹ́ aṣọ mother-in-law ẹ̀. Aṣọ yìí yọ ọkọ mi ló ní o, bá mi rán yẹn náà. Ìmáa kó lọ síbí, kó lọ sọ́hùn, ó sọ aṣọ ìyá ìyàwó, ìbí ìyá ọkọ dẹ̀ ni mother-in-law ẹ̀, ó sọ nù, ó sọ aṣọ yẹn nù. Ìyẹn télọ̀ ẹ̀. Wọn kú ṣẹ̀dẹ̀, wọn ṣẹ̀ṣẹ̀ jọ nájà. Ó lóun pé òun sọ fún un, mo ti sọ aṣọ yín nù o, iye táṣọ yẹn bá jẹ́, ẹ jẹ́ kí n gbọ́ o, kì í ṣe tuntun. Àìmọye aṣọ tèmi, àìmọye tí télọ̀ ti sọnù. Kódà laundry tí mò ń káṣọ fún, ó sì sọ underwear mi méjì nù sí singlet mò ń wá. Ìmí àsun aṣọ ẹ̀ jóná níbi tó ti ń lọ. Ìyẹn ò ní ká torí ẹ̀ lọ eléwé ran ká lọ kó wọn rárá o. Ẹjọ́ dúnàdúrà ọjà ni, ẹ ti jọ ń ṣe tipẹ́, ẹ jọ sọ ní tùbí nùbí ni. Kódà kan jó mi láṣọ, kò tiẹ̀ sọ fún mi rárá pé aṣọ yẹn ti jó. Ó dijọ́ mo fẹ́ tí lílò kan aṣọ yẹn, mo ti múra tán, mo ti wẹ̀ tán, kí n gbé aṣọ yẹn sọ́rùn, mo rí pé ó ti jó. Ó wá lọ sọ́dọ̀ télọ̀, ó wá lọ gan pọ̀, ó ti faṣọ míì gbá kí n bá má fura. Àwòfín ni mo wò ní ilé mi máa wọrú eléyìí torí pé ó ti jó round mi, ìtorí ẹ̀ pa ẹnu tí mo ṣe ojú pé mi ò gbàṣọ fún mọ́. Mo wá laundry mi, kò jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ tí obìnrin yóò fi kan ṣe méjì, níṣe ló lọ sọ́dọ̀ àwọn DSS. Kódà kò lọ ọ̀dọ̀ ọlọ́pàá, ó lọ gbé DSS wá kán wá fi gbé arákùnrin ní. Àwọn DSS yẹn wá jọ́ kìíní, ọkùnrin yẹn sọ tùbí nùbí, wọ́n lọ. Wọ́n tún wá jọ́ kejì, wọ́n tún sọ tùbí nùbí. Ṣáńgbà máa tó bí ẹlẹ́ẹ̀kẹrin sẹ́ẹ̀karùn-ún, ọ̀rọ̀ di pé wọ́n yin ọkùnrin yẹn níbọn lẹ́sẹ̀ nítorí aṣọ. Kódà kì í ṣọkùnrin yẹn nìkan, stray bullet tún lọ bá obìnrin míì tí wọ́n jọ hospitalize wọn hospital sí nítorí aṣọ o. Ara corruption kan náà tá à ń sọ nìyẹn. Àṣìpò ìlò, àṣìlò ipò, corruption ni. Kéèyàn má láàánú, kó kàn rò pé òun lè ṣe tó wọ́n òun àṣegbé. Àwọn DSS yìí, kò sí tú tí wọ́n fi máa lù yí pa tán débi pé wọ́n yìnbọn mọ́. Wọ́n wá interview máa yẹn ní hospital. Gbọ́ ọkùnrin, báwo ni iṣu ṣe bẹ́, báwo lọ̀bẹ, báwo ni iṣu ṣe kú àti báwo lọ̀bẹ ṣe bẹ́? Ntarakùnrin yẹn sọ rèé o, ẹ jẹ́ á gbọ́.
You'll be fine. It's okay. Hmm? Thank you so much, Mubarak.
So, what's the name of the woman that you had the altercation with?
I call her Rashida and also Mama Nana, that's her name. And she's in CBN quarters, at the back of Oando Fuel Station, beside Garki Supermarket. That's the CBN quarters she's living.
So what caused the problem yesterday?
Okay. The things did not start yesterday. It started on 23 of August, which is Wednesday, that they came. I was seated outside. Then somebody came to my shop and said he's looking for Mubarak. I said, "Here I am." He said, "Please, you want to talk to me?" I said, "No problem." He asked me, "Can we go inside?" I said, "Yes, we can stand in front of my shop." He now introduced himself as he's a DSS officer and by name Bello. He bring out the ID card. I said, "Don't worry, you don't need to show me ID card. A personnel, a real personnel cannot lie." He said a woman brought the case to their office in between me and her. I said, "Okay." He said, that's when he mentioned her name, Mama Nana. I said, "Yes, that's Rashida." Yes. He now say yes. He now asked me, "What in between you and her?" He mentioned she said there is six of her clothes with me and her mother-in-law blouse that they brought, a gown that they brought as a sample. I said, "Yes." He said, "What happened?" I said, "Her six of clothes, two of them, I finished them. Two of them, I started them, I did not finish. And two of those clothes, I did not start." He now asked me about the mother-in-law gown. I said that one is missing, and I even told her since when they brought the clothes. She said I should keep on searching. I said he now told me that she said you are going to pay. I said, "No problem, I'll pay." He said, "Okay, what did I want to do? What did I want us to do concerning the clothes?" I said, "Since the case is with you now, it is you that will decide what to do, what we are going to do." He said, okay, he's going to call her so that she will tell us what to do. He now call her and put the phone on loudspeaker. He now say, "Hajia," she said, "Nah, I'm here with Mubarak." She said, "Thank you. God bless you for the good job." He now said, "Okay, Mubarak wants to tell you." She said, "No, I don't want to talk to Mubarak. Just collect my clothes." He said, "That's the reason why I call you, to tell you the situation of the clothes. Then you will tell us what you want." He now told her that Mubarak said two of your clothes he did not touch, and he finished two, and the two he did not, he started them, he did not finish. She now told him that, okay, collect two of the clothes that he did not touch and the two that he finished. Then he should tell you when he is going to finish the remaining two. He now say, okay. He now end up the call. We now come back inside the shop because it's outside that we do the call. So when we got to the shop, I now brought out the two that I finished. And then part of the two that I did not finish, it is one. I used to carry people clothes, go house sometimes to do overnight work and finish. I told him that the remain one lace is at home that I did not touch. But see the remaining, the two that I finished and see the two that I started. He now carried the two that I finished plus the one that I did not finish, that I told him the second one that I did not finish, I did not start, is at home. That's three. When he was going, I snapped it. He left. When he left, I can't remember, say, I supposed to be the one to call her to confirm that she is the one that sent him to come. I said, okay, since he's coming the next day to collect the remaining two that I suppose I'm going to finish and the one that I'm not going to do it, as she said. So the next day, which is Wednesday, 24 of August, he did not come. That's when we agree he is coming. And then the upper day again, Thursday, Friday, sorry, which is 25th, he did not come. He now called me on Saturday that he's in my shop and the shop is locked. I said, Sorry, we don't used to come on Saturday because NEPA told us that it is a maintenance day for a just period of time. That's the reason. He said, okay, no problem. He's coming on Monday. I said, oh, no problem, which is what will be the 28th, Monday. I waited for him on Monday. He did not come and I did not call him. On Tuesday around 11, he called me that Mubarak, after we greeted, he now asked me, he did not call me to come on Monday. I said, that's not what we agreed, that you are coming. Not that when I come, I'll call you. He said, okay, I'm coming around 2 o'clock, which is Tuesday, that Tuesday, 29 of August, 2023. He said, okay, no problem. So we used to go mosque 1:15. I went to mosque, come back. When I come back, I see him in front of the shop. I say, ah, officer, you came before the time. He said he want to maintain time because there is somewhere he's going. I said, okay, come. I give him seat. He's seated. I brought the two that I supposed finish. I already finished them with the one that I brought from the house. That's the three. I showed him. He said, okay. One, she said about the her mother-in-law cloth that got missing. She said, I'm going to pay. I said, no problem. The DSS man was saying that even if you did not see the wrapper, you should buy the one that worth the wrapper and sew that particular gown again. I said that will not be an issue. When I check the picture, there is no sign of the brand because a lot of company use limited edition. The wrapper is shiny, limited. We call it limited edition. I said, so sir, there is no name that I will know the brand that will do it. He said, okay, he's going to call her. And then she said there is a balance that will balance her because she gave me 56,000 naira. If I finish the six clothes, she will be the one to balance me. But now that I finish four, I'm going to balance. I say, I know. After you call me that you're coming, I already call her that I will tell her. Normally, me and her, if she give me clothes, when I finish the clothes, I used to tell her the price, then she will pay me. So it is the reason I call her. And inside my mind, the second reason is for me to know, confirm that she is the one that sent him to come. It's not by talking with somebody on phone. Like I remember when he left the first time, he said, why will I call her? Let him call her with his phone. I said, sir, sorry, I can't talk to her with your phone. Either you should tell her to call me or tell her that I'm going to call her right now. Let's talk. I want to talk to her with my phone. He said that will not be possible. It's not necessary for her to pick your call. I said, why? He said, it's her reason. He said, okay. So in that case, sir, I can't talk to her. So that time I was with my leader by name Dorothy. The DSS man said, tell her that she should go out. I said, why will you send my staff? He said she should go out. The girl go out. He stand up with force, putting his phone in his pocket like he want to ask something, and now stand up. I was with my bag that I used to do POS. I now drop it. I said, sir, what do you want to do? He started shouting and disrespecting him. I said, I did not disrespect you. He said, me that when he come from the first time, second time, I comply. Why now I change? I said, sir, it's not like that. I'm supposed to make you understand something. So I can't talk to her. When we are doing argument, then my neighbors came. One, Bapa Ado, and there is Bulus Abdurazak, one of my worker, Raphael, plus there is one, I forgot his name. They came, they were begging him that why you as an elder, it's not something that you will take it like that. He now narrated all the story for he narrated the story for them. After, I said, sir, sorry, me, as I stand like this, I have to talk to her with my phone. If you are not taking sides, and as you said, you are the intermediary, they assign you to do this thing. So why can't you tell her that she should call me or let me call her to talk in your presence? He said she can't do it. I said, okay. He now verse carried the cloth that I gave him when he entered and Want to go. I now hold the bag. I say, "You can't go with it. It is still under my custody. I can't let you go with it without talking to her." So my boy, which is Raphael, he start videoing when we are doing the dragging the ladder, standing by at the back. Then he was saying that I should go. Did I know him? I said, "You said you are a DSS." He said, "I'm a deputy director of DSS. Because I brought myself to your shop, that's why you are doing like this. If I invite you, will you do?" I said, "Sir, if you invite me anywhere, I will come." I said, "As far as the security issue, I will come." He said that, "See, I can't drop you." I said, "So, okay, wallahi, tallahi, I'm going, but I will come back." Already before that day, I already reported in the police station that in our market. After he left, I now rushed to the police station to narrate all what happened. The police said, you should not go anytime they come, but I should make sure that when they are coming, they will come with force. But take this number. Once they come, call us, even shout, we will rush and come because we are not far. With their office and my shop are not far. So I said, "Okay, sir." The name of the policeman is Barau in Garki Outpost, Garki International Market. So which is that day, when he told me that I should not go, whatever, even if it is run to police station, I should run. I said, "Okay, fine." Yesterday, after I come back from mosque, around 2, after 2, somebody come do POS. I was cutting, somebody come to do POS. I now enter, want to give him money. I now see three of DSS officer with gun. One is yellow, he wear black T-shirt with DSS shoe, trouser. The remaining two, they are with complete dressing. Their gun, the two of them, their gun is not big. It's that short gun that is like white. That's what they hold. They just enter my shop. "Mubarak?" I say yes. They say, "You are under arrest." I say, "Okay. We are taking you." Since I see already, I have in mind that DSS will come. Since they told me they are coming. "You are going." I say, "Okay, sir. I know that this going, I will not come back now. Let me lock my shop." And my mind is for me to find a way that I will call the police that he gave me his number. So my phone, I don't have recharge card. And I can't recharge at that moment because they are trying to rush me. I was telling my boy that rush, go and police station to call. Then the one of the DSS man that hold the long gun, that wear T-shirt come closer. And I don't want him to hear so that he will know my mission. I stop. He now say, "Go." I say, "Okay, let me try and close down." He now say, immediately then a call entered his phone. When he picked, he was just saying, "Yes, sir, yes, sir. We are coming now, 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 now." Immediately he dropped. "Let's go, let's go." I said, "Sir, I now use another side. Can I carry the cloth that we are doing?" He said, "Why not carry?" So when I carried the cloth, on my way going, I was looking for a way that I can run. Immediately I just come outside. I just dropped the cloth, running. My name of block is Bahago Block. So we have the neighboring block is Modibo. I was running to enter there to come out through the police, because from there, there is entrance to the police station. When I was running, in between my block to block, I heard the gunshot. I keep on running. The next one, when I was in the middle of the block, close to the corner, I just faint, fall down. When I fall down, I start checking my body. I see blood coming from my left leg, close to my knee. I say, I was shouting that I am not a criminal. Please call police for me. I was telling the people there, "Call police for me. Police are aware of this thing." Immediately, those two of the DSS start beating me. One that is black shirt hold my neck. I can't even open mouth. Shouting again. So they start dragging me for, I can't even move. They are all dragging me. That's when I get this wound. So many of my body. So when they are dragging me, I was telling people, "Call police." They are just standing looking at me. So I have a boy that I teach Tailoring, he rushed come there. I say, "Ali," in Hausa, "Yi gudu ka kira min police." He now turn and run to police station. Then they keep on dragging me. So when they are dragging me close to their car, people rush there and they, as in, there's crowded where their car is. So it's like they see there's no way they will put me in the car. Immediately, I now see a police officer holding me that you are not taking me anywhere. The DSS man, he said, "We must take him." Then the police hold me very tight that you cannot take him anywhere. Then the guys, they now shift back. When they shift back, they just drop me on the floor, on the coal tar. Then I start seeing people, as in stoning their car and hitting their car. That's the next thing that I see. I see people crowd a lot. People are on my head. I say, "Mubarak, what did you do? Are you that we know? What happened?" I say, "It's clothes." That's the only thing I know. The next thing I see myself in CBN hospital. We are neighbor to them. Two women, one, her name, immediately I open eyes, I see her. She's yellow. I say, "Please, what's your name?" She said, "Dr. Zainab." I should calm down. They will give me first aid. Then two doctors came, men, were saying that we cannot treat him here. He's not a staff of CBN, so they should take him. The ladies did not talk. Then another lady came named Tabitha. I still ask her, "What's your name?" Tabitha. They did not listen to the man. I said, "Even if you are not treating me, please give me first aid. Police are aware of it and they are coming here. They are coming to the hospital." Then five women surround me. They were trying to block the blood, where the blood. Then those two men that came that they will not treat me there was saying that, telling the people that brought me there in the taxi that they should go and call taxi that will take me. Then the women say, "Ah, we have ambulance now. Since we are not treating him here, let's use the ambulance and take him to Garki Hospital." Then women was arguing with them, but later the women make it possible for me to enter the ambulance plus the lady. There was a lady that I fell in front of her shop that she too she's wounded by a blade. So I saw her inside. When I see her blood, it's even too much.
They said her name is Lovett. Do you know her?
I don't know her name. I don't know even her. I just fell in front of her shop.
In any case, since they brought you to the hospital, have you had surgery? Have you been treated?
They did not give me surgery.
Okay.
The police officer, which is the Barau, the IPO of the case, when he came to that place, I told him that, okay, let's go. He said I should not calm down. He has the file case now. I know. I said, "Yes, I know." You know, I saw him here. He was talking to one doctor. So the doctors here, they just put me on the bed. I was feeling pain. I said, "Sir, the pain is too much. Police is here. Whatever you need to treat me immediately, do it." He said I should not calm down. They will do. He will just go and come back. From 4 to 4 up to 11 o'clock. Even that 11 o'clock, I was here. My wife was there and people. If I'm crying, talking to them, the pain, people will be saying I should calm down. I said, "This thing is getting out of hand. This is 11. You guys are telling me that I should calm down." I was shouting. That's when they brought a doctor. Three doctors came in. And my people from market, they were very angry. They block here that the doctors cannot go outside without treating me. The doctor sit down. He said, "I can treat him, but you people must leave here." I now called the doctor hand. I said, "Please, it is me that you will look." He said, I should not worry, he will treat me. The next thing that he do, he just opened the bandage. When he opened, he asked me if he touched some place, I'll tell how am I feeling, I'll tell him. So later on, he said there is a blood by the side. They have to cut it and remove the blood. I said, "No problem." They can't give me injection. I don't know what happened. I just wake up, see everything. They rub it.
Well, how are you feeling now?
Now, They are just keeping on giving me this thing, pain relief. The surgery discussion start today.
So they have not yet given you surgery?
They did not give me a surgery.
Okay.
From yesterday, 4 o'clock till now.
How many children do you have, Mubarak?
One.
How old is your child?
He's fine. He's 1 year, 1 day, 2 days.
A year and 2 days old.
Yes.
So what are you hoping will happen? What kind of justice are you asking for what has happened to you?
First of all, I want to see myself okay first. Whatever will happen, let me be okay. And the court of law or the agency, they know what to do. I believe in them that they know the right thing to do. So I believe so many cases like this maybe happen and there is a judgment by that. So maybe from that, they will know the thing that is supposed to be.
Do you have anything you want to say to the woman that called DSS on you?
Nothing. There is nothing I will tell her.
Thank you very much.
But I would like to see her.
You want to see her?
Yes, face to face.
What would you see? What would you do when you see her?
The word that I will tell her, it is when I see her. Because we have been doing business for more than 5 years. I have never disappointed her. She knew.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ rí yẹn òun gangan lóògùn ọrọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ó yá, ẹ wá gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fíra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Herbal Tea, Favour Soap,
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní
OEA compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State, tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Ṣé ẹ rí tú tí àwọn alágbára ń pa ní Nàìjíríà? Wọ́n fọwọ́ ọlá gbá ọmọkùnrin lójú ni nítorí aṣọ. Ó di ń tà nira ẹni níbọn. Kí ló kan aṣọ pẹ̀lú DSS? Èèyàn ṣaṣọ ẹnu, so the next thing nìkan lọ fi DSS mú. Arábìnrin yìí, a gbọ́ pé tí kò bá ṣe staff Central Bank, á jẹ́ pé ọkọ ẹ̀ ṣiṣẹ́ Central Bank. Ṣẹ́rí palágbára ni, torí pé Central Bank estate ló ń gbé. Ìjọba, ẹ bá wa fọwọ́ òfin mú arábìnrin, kẹ́ẹ̀dẹ̀ bá wa investigate àwọn DSS tó ṣiṣẹ́ yìí. They should be brought to book. The only solution fún ọmọ Nàìjíríà láti enjoy government of the day òní kẹ́ ẹ tackle corruption. That is what we are saying. Látòrí àwọn cabals ní kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ lórí ẹnì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, individual. Àwọn tí wọ́n sọ pé dandan sẹ́, dáadáa tó yẹ kó ṣẹlẹ̀ sí wa Nàìjíríà ò ní ṣẹlẹ̀ sáwọn ọmọ Nàìjíríà. Wọn ò dá wa fún yà o. Ìta jápa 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 ti tó. Àwọn èèyàn ń ta lé wọn, wọ́n ń ta mọ́tò, wọ́n ń ta nǹkan nǹkan, wọ́n ń kóyàwó kọ́mọ lọ́ọ̀lú òyìnbó tí wọ́n ò mọ kí ni wọ́n máa bá bẹ̀. Ẹlòmíì ò níyàn kankan lọ́hùn tó lọ bá. Bó bá dárin street, ó di kan máa rìn kiri bí orí bí ẹni tó nígbòná. Ó kọ́lé Nàìjíríà, ó ra mọ́tò, ó ń gba salary, ṣùgbọ́n tó ṣẹlẹ̀ Nàìjíríà ń bà lẹ́rù. Ó yà kóyàwó àtọmọ wọn sá lọ. Wọ́n ta lé, wọ́n ta gbọ̀n, wọ́n ta gbọ̀n tán ní láì nírètí wípé àwọn ń padà bọ̀ ń bí. Wọn á wá dọ̀hún, wọn á wá disappointed. Ìtọ́rò kọ̀ọ̀nà máa bá bílùú ìbá dáa ni wọn ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí Nàìjíríà jẹ́bi tó ṣe gbé fún wa. Abẹ̀yìn ni o. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn tó takù ìjọba ìwọ̀n ò ní takù ẹ̀ mọ́. Tára bá ti dé àwọn èèyàn, Táwọn èèyàn bá ti rí jẹ rí mu lásìkò tí nira ò sí, kẹ́ ẹ̀ tó mọ ohun tó ṣẹlẹ̀. Kì í ṣe pórí àwọn èèyàn wa náà pé wọ́n mọ nǹkan tó ń ṣe. Lẹ́tà rèé o sí Bọ́lá Ahmed Tinubu àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ jọ ń ṣèjọba. Ẹ jẹ́ kíjọba yẹn jẹ́ zero tolerance for corruption in Nigeria. Láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.